A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A tún ti wà lọ́dọ̀ wòlíì ìjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Àdìyàn Ọlọ́mọwẹ́. Àwọn ti ní ọ́fíìsì sí Òjòlú ọmọdé Òjòlú Gbàgànsìn. Àyè ń bọ̀ lórí ìyẹn tásìkò bá tó, àfi ọ́fíìsì yẹn gbogbo ayé ẹ̀ rí. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ìkíyèsára. Nìkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ìròyìn kan lọ lórí ẹ̀rọ ayélujára. Ẹ gbọ́ pé oníṣègùn Ẹgbẹ̀jí ó kú sórí ìyàwó pásítọ̀ lẹ́kìtì.
Ní agbára.
Pásítọ̀ yẹn náà kẹ̀dẹ̀ rèé, obìnrin tá à ń sọ yẹn, pásítọ̀ lọ́nà àwọn pásítọ̀ Mrs ní. So wọ́n lọ́wọ́ àti Ẹgbẹ̀jí yanra wọn lálẹ́. Wọ́n dẹ̀ bàbá gbókìtì lórí ẹ̀, wọ́n ní ọkọ pásítọ̀ òjíṣẹ́ Ọlọ́run náà lé mọ́gùn sára ìyàwó.
Sára ìyàwó ẹ̀.
Àdáwò pé sójà wa pàtí pásítọ̀ tún lé mọ́gùn láìsí babaláwo, pásítọ̀ tún lé mọ́gùn sára obìnrin. Ṣé ìwà apakasọ àwọn òkèkè ẹ̀yà wa bá wọn ní olè ní mọ̀ọ́sẹ̀ olè tọ̀ àpèyìn ló lé o. Yẹ pé ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí pásítọ̀ náà ni àwọn ká tó wá bẹ́yìn pásítọ̀ náà.
Bẹ́ẹ̀.
Ìjó ti ẹ̀kọ́ lẹ́tọ̀ọ́ náà tó yẹ kí pásítọ̀ máa lé mọ́gùn sára ìyàwó rẹ̀? Àti pé gẹ́gẹ́ bí èèyàn ọdún tuntun láwọ̀, báwo la ṣe lè kíyèsára tá a fi ní bọ́ sí páńpẹ́ ayé? Wòlíì, ẹ bá kí àwọn èèyàn ká tó máa lọ.
Ẹ ṣé gan. Mo fi àsìkò yìí gbàdúrà lórí gbogbo orílẹ̀-èdè àti ibi tí ẹ ti ń rí mi, kí àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run kó dé bá ayé gbogbo ẹni tó ń wò mí. Ìyanu ọdún tuntun yìí lórúkọ Jésù kó bá ayé yín.
Àmín.
Torí ọdún tá a wà yìí, ọdún ayọ̀ ni. So lórí ọ̀rọ̀ tí ẹ mú lọ pé ìkíyèsára ní ọdún yìí, ká tó máa sọ̀rọ̀ lọ, ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ó burú jáì. Ọ̀nà tó gbà burú ó dẹ̀ pọ̀, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ̀rí ení pásítọ̀ tó lé mágùn sára ìyàwó ẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti máa máa rí tipẹ́ wípé irú ìwà bẹ́ẹ̀ wà lára obìnrin yẹn tí ó dẹ̀ rí solution sí. Ẹ̀rí, ó lè jẹ́ pé òun ló mọ̀ nípa irú nǹkan bẹ́ẹ̀, ó dẹ̀ lè jẹ́ pé well, ó wá ìrànlọ́wọ́ lọ síta. Àwọn tó dẹ̀ wá ràn lọ́wọ́ lọ sí, ìyẹn ló jẹ́ pé èèyàn máa máa ṣọ́ra. Ó jẹ́ kí èèyàn máa ń gbàdúrà kó máa ṣọ́ra. Ẹ̀rí, kò dẹ̀ sẹ́ni tí ò lè sí nípò pé kó máa ṣọ́ra. Ẹ̀rí, àwọn tó wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀, nǹkan tó bá rí gẹ́gẹ́ bí agbára àtẹni tí inú dẹ̀ ń bí ló máa ṣe for that moment. Òun ló jẹ́ pé ìyàwó ẹ̀ lu ìgbádìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rí, ó lè ti máa kìlọ̀ fún tipẹ́. Àná ọ̀pọ̀lọpọ̀ náà ló máa ń ṣe bẹ́ẹ̀ báyìí tó jẹ́ pé irú ìyàwó òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀rí, èmi ò tiẹ̀ ní fún ọkọ ẹ̀ ní, mo ti gbọ́ case kan rí tí ó ní fọ́kọ ẹ̀ ní eré ṣe. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ tó wà lábẹ́ ọkọ ẹ̀, àwọn ní súyà. Ẹ̀rí, tọkọ bá sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run, òun ló máa jágbe mọ́kọ, òun máa dọ̀nà ẹ̀rù, òun máa ṣe kinní kan. So àti rírú ẹ̀ náà rí. Àti rírú ìyàwó tó jẹ́ pé ọmọọṣẹ́ ọ̀gá ẹ̀, òun ló dẹ̀ di pé eré tó bá dòru ló máa lọ bá nínú yàrá. So takọ ọmọ ọlọ́mọ mọ́lẹ̀. Níjọ́ tọ́mọ sọ pé òun ò ṣe mọ́, ni wàhálà ti ṣe kíni, ni wàhálà ti dé. So ìyẹn kan kò ń ṣe nǹkan tó dáa. And then irú babaláwo yẹn náà tó jẹ́ pé kíní, irú bẹ́ẹ̀ náà ṣọ́, nítorí mi ò mọ̀ bóyá pásítọ̀ yẹn jẹ́wọ́ bóyá òun lòún fi sára ẹ̀ àbó òun kọ́. Ìyẹn ní. Ìkejì ni pé ó lè jẹ́ babaláwo fúnra rẹ̀, òun ló fi sára ẹ̀ tó wá rò pọ́kọ ẹ̀ máa ti lù ú, tóun náà tó fọwọ́ rẹ̀ tó fi ṣe rẹ̀. That's ọjà òkùnkùn ní gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá dẹ̀ ti ń ra irú ẹ̀, ó ti mọ̀ pé ó possible kó ń bá orúkọ bẹ́ẹ̀ pàdé. Ẹni tó bá ti ń ṣe irúkọ bẹ́ẹ̀ yẹn, eré ikú, òun ló ṣe kíni, ló ń try láti ṣe yẹn. Kọ́lọ́run máa ṣọ́ wa. So nǹkan tá a nídìí láti sọ fúnra nínú ọdún yìí ni pé kóníkálùkù kó caution. Ẹ̀rí, caution nípa àgbèrè, kò ń ṣe nípa àgbèrè nìkan. Caution nípa ọ̀rọ̀ ẹnu, kò ń ṣe nípa ọ̀rọ̀ ẹnu nìkan. Caution nípa àti hùwà sọmọlàkejì ẹ, kò ń ṣe nípa ọmọlàkejì ẹ nìkan. Caution nípa ẹ̀sìn. Ẹ̀rí, kò sin Ọlọ́run ní time tó tọ́, fi time Ọlọ́run lẹ̀ fún Ọlọ́run. Kò jẹ́ kí time Ọlọ́run, kó tó mọ̀ pé time yìí, time tó máa fún ọ̀wọ̀ ní ṣiṣẹ́ lásìkò iṣẹ́, fún Ọlọ́run lásìkò ẹ̀, kò sìn. Kó bá caution Ọlọ́run, yẹn máa ń jẹ́ kí Ọlọ́run gbọ́ tìyàn, máa dákán ṣèṣọ́ òru, máa dákán gbààwẹ̀, àgàbọ́run ṣe wà yìí.
And then nírú nǹkan tó jáde nísìn sórílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ sọ̀rọ̀ lórí àwẹ̀ mẹ́ta tẹ́lẹ̀ fi ran Nàìjíríà lọ́wọ́. Àwẹ̀ mẹ́ta. Àwẹ̀ kínní òun ni pé ìwọ tó bá lè gbàwẹ̀ fún Nàìjíríà títí ọdún ìjálẹ̀ látọ̀ the first, Ọlọ́run fẹ́ràn ẹ̀ gan. Tó bá lè gbà á, even látago àárọ̀ sí aago 12 lásán, kò lè ṣe wá, kò ṣàdúrà wákàtí kan everyday, ó ti gbàwẹ̀. Ẹ̀yin tẹ́ lè gbàdá aago 3, ẹ̀yin tẹ́ lè gbàdá aago 6 fún gbogbo ọjọ́ tó wà nínú ọdún yìí. Àwọn kan ti ń ṣe bọ̀ tí mo ti sọ fún ọ̀pọ̀lọpọ̀. Ìwọ tó bá lè jẹ́ pé o ò lè gba àwẹ̀, ṣùgbọ́n o lè gbàdúrà, tó bá jí ní dédé aago 6 ìdájí, kó gbàdúrà ní odidi wákàtí kan láti fi ran Nàìjíríà lọ, gbé tiẹ̀ sílẹ̀ fún wákàtí kan lójú. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá lè gbà ní aago 5 ìdájí, 6 ìdájí, kó bá ti di aago 6 ìrọ̀lẹ́ sí aago 7, wákàtí kan kó fún Ọlọ́run lórí Nàìjíríà. Ìwọ tó bá náǹfààní láti lo ìyẹn ìṣọ́ òru látago 12 sí aago 1 òru, gbé ìṣọ́ òru dìde fún àdúrà, kó dẹ̀ jẹ́ gbogbo ọjọ́ Nàìjíríà yìí. Lẹ́yìn náà, béèrè ìrànlọ́wọ́ fúnra rẹ̀. Ẹ̀rí àwọn kan yẹn aláti kíyèsára gan. Òun ló àdúrà yẹn, òun ló máa ra Nàìjíríà padà àti gbogbo àwọn aṣíwájú yìí tí àṣìṣe rere tó máa fi fara wọn. Now, tó o bá ti mọ̀ ẹni tó jẹ́ pé ó like ọ̀rọ̀ ẹ̀yìn, bóyá níbi iṣẹ́, bóyá níbi kan, sá fún ọ̀rọ̀ ẹ̀yìn nínú ọdún yìí, àbí èké tàbí irọ́, ọ̀rọ̀ ẹ̀yìn, èké, irọ́, àgbèrè, olè, sá fún nínú ọdún yìí kó má bàa rí ìpalára.
Ìyẹn jẹ́ ìkìlọ̀ 2020.
Ìkéré 2023 ni. Àní bẹ̀rù Ọlọ́run, kò dẹ̀ kó nínú ibi ní ṣíṣe. Bẹ̀rù Ọlọ́run. Ìwọ tí ire èèyàn kì í dùn mọ́, tẹ́bi tó bá ti rí èèyàn báyìí, àbí èèyàn kan fẹ́ ṣe eré níwájú ẹ̀, wà á block ọ̀nà ẹni, ọ̀dọ̀ ẹ kó ló máa gbà kọjá. Rántí o, tónítàn bá lọ jẹ́ ọmọ ẹ̀jẹ̀, tó bá ké porúkọ Ọlọ́run, Ọlọ́run á finá gbé ẹ̀mí. Ẹ rí, nítorí àwọn ọmọ ẹ̀jẹ̀ tó bá ké pọ̀ Ọlọ́run, Ọlọ́run máa sọ̀kalẹ̀, ó dẹ̀ máa pa ọ̀tá yẹn fún wọn, káwọn táwọn máa fi dìde. So mi ń fẹ́ jẹ́ kó ṣègbè bí kò ń ṣe pé kó ronú pìwàdà lọ́dún yìí, kó dẹ̀ yè. So ọdún yìí jẹ́ ọdún ayọ̀, ọdún ìbùkún, ọdún òmìnira. Mo dẹ̀ tún wá fẹ́ sọ fún ẹ pé ọdún yìí jẹ́ ọdún tí ìran rere wà nínú ọdún yìí fúnra rẹ̀. Àmì tó wà nínú ọdún yìí òun rèé, òun láti kíyèsára pẹ̀lú àmì yẹn: 077891, 077891, 77. Àṣepé púpọ̀ máa pọ̀ nínú ọdún yìí. 8, àwọn èèyàn máa dá ohun rere sílẹ̀ púpọ̀ lọ́dún yìí. Torí ẹ̀wọ́ tó bá fẹ́ dá nǹkan sílẹ̀, tètè gbèrú ẹ̀, káfàdúrà tì fún ẹ, kó Ọlọ́run jẹ́ kó ṣàṣeyọrí. Àwọn 191, ọ̀pọ̀lọpọ̀ máa ní expectation, ṣùgbọ́n kó má bàa di pé o kàn máa expect expect ni, òun láti gbé ìgbésẹ̀ àdúrà àgàgà níbẹ̀rẹ̀ ọdún yìí. Bye bye. Àwa fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń rí mi, a fi 21 days sílẹ̀ láti gbàdúrà fún gbogbo èèyàn nínú January àti láti pèlò bí 9 2023 yìí bó ṣe máa rí fún ayé yín, fún ìran tó máa wá sí ìmújẹ. Àkó ẹgbẹ́ àgbàdua àfàdúrà ṣẹ́gun kan, a gbé wọn dìde. Àkó ẹgbẹ́ àfàdúrà tó àríyìn, àpè ní ẹ ẹ ẹ àpè wọn ní àwọn tí wọ́n jẹ́ àwọn tó ń tún ìgbésí ayé èèyàn ní ṣe, on counseling, wọ́n dẹ̀ sọ fún yàn bó bá ṣe máa rí tí yàn bá ti sọ nǹkan tó jẹ́ ìṣòro ẹ̀. Now, èmi náà dẹ̀ tún wá wà nílẹ̀ láti jẹ́ pé fún 21 days yẹn, ìṣòro àtàdúrà ń lọ lórí àwọn èèyàn àyànfẹ́. And then ẹlòmíì ló jẹ́ pé ọ̀rọ̀ ìgbésẹ̀ ní ayé ẹ̀, tó bá pè, máa sọ nǹkan tó máa bá ìran ẹ̀ fún ẹ, nǹkan tó máa ṣe lọ́dún yìí máa sọ fún ẹ. Tó bá ní ìdí kankan, máa sọ fún ẹ. Wàá lè ṣe nǹkan tó máa ṣe yẹn, wàá rí bọ́ọ̀lù ẹ̀ ṣe máa rí. Ìran rere tó gbé wáyé á wá sí ìmúṣẹ. O ò ní lè pàdánù ọdún yìí. Ọdún yìí dára fún ẹ o. Ọdún yìí dára fún gbogbo èèyàn. Ẹ̀rí ìyanu á ṣẹlẹ̀ lórí Nàìjíríà. Ẹ jẹ́ ká túbọ̀ kún fàdúrà. Mo ti sọ fún yín, and then gbogbo wa tá bá ti gbé ọ̀nà kínní, o lè gba àwẹ̀; ọ̀nà kejì, o lè ṣe ìṣọ́ òru; ọ̀nà kẹta, o lè yọ wákàtí kan léde láago 6 dájí tàbí aago 6 ìrọ̀lẹ́. Tó bá miss tìdájí, ò lè miss tìrọ̀lẹ́ láti gbàdúrà sórílẹ̀-èdè Nàìjíríà. Tó bá miss tìrọ̀lẹ́, ò lè miss ìṣọ́ òru. So ó ti ṣì gbogbo wa, kẹ́nikẹ́ni má ṣàlàyé gbàdúrà fún Nàìjíríà yìí. Ẹ̀rí ìlú tọ́lọ́run dá wa sí ni. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, ẹ gbàdúrà fún, ẹ lè sá lọ, àjò dàbí ilé. Jẹ́ kí n sọ fún yín, bó tilẹ̀ jẹ́ pé náà tó ń disappoint yín bí àwọn ẹbí yín tẹ́ máa ní kó bá yín ṣe ohun rere tó máa ń disturb. A ti fi àsìkò yìí fẹ́ dá ẹgbẹ́ kan sílẹ̀, wọ́n pè ní Feed My People, tó máa ní ilẹ̀ rẹpẹtẹ fún àwọn àyànfẹ́, pàápàá àwọn tó wà lókèrè.
Tó yẹ pé àwọn èèyàn ní faith lórí wọn, ìgbìmọ̀ ìjọ Ọlọ́run ló dá sílẹ̀ títí títí tó máa fi bẹ́ẹ̀ kọ́lé, tó máa fi bẹ́ẹ̀ ṣe àṣeyọrí ẹ̀. Ẹ rí ìgbìmọ̀ yẹn lọ lọ́wọ́. Tá a bá ti ṣàṣeyọrí tán lórí ẹ̀, a máa sọ fún gbogbo èèyàn ilẹ̀ tuntun, ibi tílẹ̀ yẹn wà, wọ́n ṣe máa kọ́lé yẹn, tó máa ṣe ní owó péréje, gbogbo ẹ̀ láti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ dá company sílẹ̀, àsìkò yìí ti wà tó yẹ kó sẹ́nikẹ́ni tá lù yín jìbìtì. Wà á ní lọ́ọ̀yà tiẹ̀, ìjọ Ọlọ́run náà ní lọ́ọ̀yà tiẹ̀. So àwọn tó dẹ̀ máa gbaṣẹ́ náà ṣe láti ràn ẹ́ lọ́wọ́, wọ́n máa gbaṣẹ́ láì gba nǹkan kan. So ìwọ ni kò kàn wá dúpẹ́. Ẹ wo bí irú arákùnrin kan tó gbé mi lọ sí Akíọdé nísìn, wọn àtìyàwó ẹ̀. Nígbà tíyàwó pè mí, ń gbàdúrà fún ọkọ náà, tún pè mí láàárọ̀, ń gbàdúrà fún wọn. Ọlọ́run dẹ̀ jẹ́ kọ́rọ̀ wọn dayọ̀. Ìran rere tó ń wáyé, gbogbo nǹkan tó ti ń bẹ̀ tipẹ́, Ọlọ́run ṣe within 2-3 months támọ́ra. Ọlọ́run gbàdúrà wọn, àwọn náà wá fi ẹ̀mí mọ́re. Gbogbo nǹkan ní onímọ́re tó gbogbo àwọn èèyàn tó bá ti rí wòlíì, bóyá ó ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ ti fẹ̀mí darí. Ẹ̀mí ní kò sẹ́nikẹ́ni tó ń sòótọ́, ẹ̀mí Ọlọ́run òun ló ń darí. So kẹ́tẹ́kẹ́ tó máa gba gbogbo wòlíì jẹ, gbogbo èèyàn ẹrú kan ló ń jọ gbogbo ẹrú, ẹ lọ jáwọ́ lórí yẹn. Tó o bá sọ yẹn, tó o bá ṣe yẹn, yẹn ò mí pé o máa lè là bó nílé là. So fi ẹ̀mí béèrè, wọn náà nẹ́mi tiẹ̀. Ọlọ́run, ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ohun mi láti ṣe kí bóyá àwọ̀ ẹjọ́ mẹ́tì ta, bóyá àwọ̀ ẹjọ́ kan, dá mi lóhùn kí n tó bá sọ̀rọ̀, bóyá o rán sí mi. So tó bá tẹ̀mí yẹn bá sọ pé mo rán sí ẹ, fi tó kù láàrin ìwọ pẹ̀lú àtọlọ́run lẹ̀. Wàá rí tó bá jẹ́ pé ó nawọ́ ibi kan, àbò náà àṣebóun náà èèyàn ni ẹ tóyàn bá nà kan síyàn, ìtókù mọ̀ ń padà bọ̀ lọ́dọ̀ ẹ. Tó ẹ pọ̀ wọre náà ló dẹ́ nà, iye tó bá nà sí ẹ, definitely òun náà lè jèrè ẹ̀ bí irú ẹni tí ó tó ṣiṣẹ́ ìyanu yìí. Nígbà tí inú ẹ̀ dùn, ó lọ, ó ní kí n kúrò níbi àhámọ́ tí mo wà. Ó dìde lọ gba ibi tó tẹ́jú, ibi tó dára lákíọdé. Ó dẹ̀ kó millions of naira, ó dẹ̀ kó sílẹ̀ ní owó tí ò ń ṣe owó kékeré. Ẹ̀rí àti ráwọn tán ti promise jù bẹ́ẹ̀ lọ. Òun ò promise o, ó kàn ṣe wonder ni, torí òun náà rí wonder. So that's it pé ó need wonders. Wọn náà tó bá nídìí lọ́dún yìí, jẹ́ ká pera fún àdúrà, kẹ́mi Ọlọ́run kó dẹ̀ tú wa sílẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ọdún tó wà yìí, ọdún ayọ̀ ẹni, ìran rere ayé ẹ wá sí ìmúṣẹ. Àwọn programs tá a ní nínú ọdún yìí rè ní àti first Tuesday nínú February, that is on the 7, counseling and prophecy ti wà, ó ti bẹ̀rẹ̀. Èyí tá a pè ní "A little one shall become a thousand" ní Akíọdé yẹn, òun ló máa ti bẹ̀rẹ̀. Gbogbo yín náà lè máa rí àdírẹ́sì yẹn. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ti ń fẹ́ wá, àsìkò ti wà láti rí mi níbi tó tẹ́jú, tó dára tẹ́. In fact, Olúwa ṣeun, ògo ni forúkọ Ọlọ́run. Ìyẹn dúró síbẹ̀. Ní program kejì rèé, Destiny Recovery tá à ń pariwo, àti fix date, àti fix ibi tá a máa lò, torí kò tí ì sí ibi tá a fẹ́ lò. Owó la dẹ̀ need láti fi gbé ògo bẹ̀ yẹn farahàn tá a máa fi ṣàdírẹ́sì. Ṣùgbọ́n tó bá máa ti di third Saturday of February, Destiny Recovery ti bẹ̀rẹ̀ fún odidi 7 weeks ni. And then program kan máa tẹ̀lé, anointing service tó pè ní Beulah and Nefiseba, you shall be called a new name. So program yẹn ni every Sunday, anointing service for breakthrough. So yẹn náà máa tún tẹ̀lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. So ntẹ́ oníkálukú nídìí ni pé máa bá àwọn ètò yìí lọ kó o lè mọ bí gbogbo nǹkan yẹn ṣe máa ṣe. Ṣùgbọ́n báyìí báyìí, a ti ń gbàdúrà fún gbogbo èèyàn lágbàáyé fún 21 days fún ìran rere tó gbé wáyé kó lè wá sí ìmúṣẹ. Ìwọ náà pè máa fún ẹ ní nọ́mbà nísìn: 07036038757 àti 091 36 091, sorry, 35642057. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 091, yẹn website nọ́mbà mi nìyẹn, 091356 42057. So àkáǹtì yẹn tí àwọn tó ń ràn wá lọ́wọ́ fún Destiny Recovery tó fi ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, a fẹ́ fix láti irú ọ̀sẹ̀ ìsọ̀sẹ̀ tó ń bọ̀, ká ti náǹfààní ká ti fix yẹn. Fi eléyìí wá ojú rere Ọlọ́run nínú ọdún tuntun. Bùjẹ́ irú iṣẹ́, irú company yẹn gan lè gbé program yẹn tá máa gbé lọ́dún, tí wàá kàn rí pé ilé iṣẹ́ kan ló dálẹ̀, ò ní mọ bó ṣe máa di méje. Darapọ̀ mọ́ àwọn tó wà nínú ẹ̀mí, kó wọ náà, kí wọ́n náà kó lójú kan. Lórúkọ Jésù, ó kó lójú kan. So àkáǹtì yẹn ní First Bank, 3116216778. Nọ́mbà ayọ̀ ẹ̀yẹn nìyẹn. Lẹ́ẹ̀kan sí, 3116216778, First Bank, Michael Ọlọ́runbẹ. Olúwa wà pẹ̀lú wa.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Olúwa wà pẹ̀lú gbogbo wa. Jésù lolúwa. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wòlíì Ọlọ́run. Ìwọ náà darapọ̀ mọ́ oore tó ń lọ lọ́tùn tó ń lọ lósì, kí wọ́n náà lè jàǹfààní. Torí pé ẹni bá ti ṣe oore, òun náà gbẹ̀san oore. Àníjọ́ lásìkò yìí, ó sì lọ́jọ́ mi lágbára Ọlọ́run. Àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú o. Ire kàǹkà náà rẹ̀ wá. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.